Yà, ẹ kálẹ́ o.
Yà, ẹ kálẹ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàsán, ẹ kú rọ̀lẹ́, gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi.
According to the time.
Gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi.
Ṣe rí, àwọn kankan wà tó jẹ́ kàyéfì, tó dẹ̀ tó jẹ́ nǹkan tó yẹ pé ó ń irritate yàn.
Ṣe rí, àwọn kankan wà tó jẹ́ kàyéfì, Pé ó ń irritate yàn.
Àwọn ẹ̀dá kan wà, àfibíṣólóore ni wọ́n.
Àfibíṣólóore ni wọ́n.
Ẹ jọ, tá bá wo àwọn nǹkan bí oríṣi bí méjì sí mẹ́ta, ta lè sọ pé ókè o, kí ni nínú system wa yìí, kí ni Olúọmọ ti ṣe?
Ẹ jọ, tá bá wo bí oríṣi bí méjì sí mẹ́ta, ta lè sọ pé Kí ni Olúọmọ ti ṣe?
Mi dárúkọ Legacy lẹ́ẹ̀kan.
Mi dárúkọ Legacy lẹ́ẹ̀kan.
Anybody, àwọn míì mọ̀, àwọn tó mọ̀ wà.
Àwọn tó mọ̀ wà.
Legacy yìí, òun la jọ bẹ̀rẹ̀ struggle nígbà táwọn àgbẹ̀dẹ lọ̀gá tájọ ṣe, tájọ fa wàhálà.
Tájọ fa wàhálà.
Orí àgbẹ̀dẹ lọ̀gá pé Olúọmọ lè jẹ state chairman ní Legacy kúlé.
Àgbẹ̀dẹ lọ̀gá
Èyá.
Legacy wa kú.
Legacy wa kú.
Ìyàwó Legacy, bóyá lẹ́nu ṣá, lẹ́ni tí mò ń sọ̀rọ̀ yìí o, bóyá ó lè rí 1,000 àbí 10,000 gbà lọ́wọ́ Olúọmọ.
Ìyàwó Legacy,
Ṣé ń gbọ́? Ẹ máa share.
Ṣóyè yín?
Ṣóyè yín?
Ṣùgbọ́n o, ìyàwó ẹ̀ Mohbad ló kú o.
Ṣùgbọ́n o, ìyàwó ẹ̀ Mohbad ló kú o.
Ọ̀gá wa, ó lọ fún ìyàwó Mohbad ní three million.
Ọ̀gá wa, ó lọ fún ìyàwó Mohbad ní 3 million.
Àwọn olórí ẹ̀kẹ́ ẹ̀dẹ́ orí kárí ni.
Struggle báyìí gangan lórí ọ̀rọ̀ union yìí gangan, ó kú sẹ́nu ìjà, sẹ́nu iṣẹ́ yìí, wípé afẹ́gbaṣẹ́ yìí, afẹ́gbaṣẹ́ yìí, tíṣẹ́ yìí dẹ̀ ti bọ́ sí wa lọ́wọ́.
Lórí ọ̀rọ̀ union yìí gangan, ó kú sẹ́nu ìjà, sẹ́nu iṣẹ́ yìí,
Ìyàwó Legacy ò tí ì gba 10,000.
Gba 10,000.
Ìyàwó Legacy ò tí ì gba 10,000. Likewise, Legacy dẹ̀ fọmọ́lẹ̀ fún ìyàwó ẹ̀.
Ṣé ń gbọ́ o?
Wọ́n máa jẹ, wọ́n máa mú.
Wọ́n máa jẹ, wọ́n máa mú.
Ìyàwó náà máa wá nǹkan tó máa ṣe.
Ìyàwó náà máa wá nǹkan tó máa ṣe.
Ẹ rí i pé ilé ayé yìí, kéèyàn máa wẹ̀ yìí wò.
Pé ilé ayé Kéèyàn máa wẹ̀ Tó bá fẹ́ èèyàn tó bá fẹ́ tẹ̀lé
Tó bá fẹ́ tẹ̀lé yàn, èèyàn tó bá fẹ́ tẹ̀lé good leader, tó bá fẹ́ tẹ̀lé, kó wò dáadáa kó tó tẹ̀lé.
Kó tó tẹ̀lé, kó má lọ larí mọ̀kàn burúkú.
Ẹ máa wò ó, a máa sọ fún wa wípé ìsólé mi, èmi nìkan, kéèyàn máa fi rí ẹ, kó máa fi wé Ọlọ́wọ́n Ọba.
Wé Ọlọ́wọ́n Ọba.
Ṣùgbọ́n o, gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn ẹ̀, especially ẹ̀yin kábíyèsí, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ẹ má jẹ́ kó yẹ pé ẹ máa lọ síta, wọ́n máa sọ òkò pa yín.
Gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́yìn ẹ̀, especially ẹ̀yin kábíyèsí, Bẹ́ẹ̀ ṣe Wọ́n máa sọ òkò pa yín.
Ẹ má jẹ́ kó dàbí pé bóyá òkò ló máa fi lé yín kò ń pàtí àbí pure water. Tó bá tẹ̀ ju pure water, kẹ́ dúpẹ́.
Tó bá tẹ̀ ju pure water, kẹ́ dúpẹ́.
Ṣé wá rí
Ṣé wá rí
ìwọ Wàsíù Àyìndé, orí ẹ̀ gangan ni mo ṣe padà wá.
ìwọ Wàsíù Àyìndé, Orí ẹ̀ gangan ni mo ṣe padà wá.
Èkó ló gbé.
Èkó ló gbé.
Èkó ló bí púpọ̀ náà àwọn ọmọ ẹ̀ sí Lagos Island.
Ọmọ ẹ̀ sí Lagos Island.
Àmọ̀gbà tó ń gbé lọ́dọ̀ Kánsẹ́lọ̀ Pélé Wúrà.
Lọ́dọ̀ Kánsẹ́lọ̀ Pélé Wúrà.
Gbogbo ìgbà tó ń gbé Lámùtọ́, àmọ́ Ìgbà tó kú òun bẹ́ẹ̀ tó di pé ó lọ Sọ́kọ́tà.
Gbogbo ìgbà tó ń gbé Lámùtọ́, àmọ́. Tó di pé ó lọ Sọ́kọ́tà.
But gbogbo ohun tó gbé ẹ láyé yìí, Àgàràwú ló bẹ̀ mí sí o.
Àgàràwú ló bẹ̀ mí sí o.
Àwọn Súlẹ̀, bọ̀dá Súlẹ̀ onígbàjọ, àwọn lọ gbé ẹjọ́ náà lọ jọ ẹ orí àwọn àbúrò wọn kò pọ́n wọlé.
Bọ̀dá Súlẹ̀ onígbàjọ.
Níbo?
Ṣùgbọ́n mo kàn mọ kíní kan dá mi lójú pé Wàsíù Àyìndé, ẹ máa jẹ ìyà.
Ẹ máa jẹ ìyà.
Ẹ̀yà máa kó sójà. Ṣẹ̀dá àwọn ọmọ òpó tẹ̀ kó sẹ́yìn ní play yẹn.
Ó ti get started.
Ọ̀kẹ́rẹ́ o.
Ó ti ṣẹlẹ̀.
Láti sí lọ, sójà ní kẹ́ máa kó.
Ó ti ṣẹlẹ̀.
Ó máa jẹ ìyà.
Ó máa jẹ ìyà.
Ó ní ó gba kiri, ó gba olórí ẹbí, ó gba olórí ọmọ ọba Ìjẹ̀bú. Ẹ ṣé station máa lò nílé gbà lọ́wọ́ aṣáájú?
Ah!
Ìwọ lọ gbà wò.
Ó bá tán.
Ìwọ lọ gbà wò.
Lọ gbà wò kárí ẹ.
Lọ gbà wò kárí ẹ.
Wàsíù ti lérí o.
Bára ṣe ní wá sí náà láyé máa fara ní ẹ.
Náà láyé máa fara ní ẹ.
Wàsíù ti sọ̀rọ̀ o.
Tára bá ṣe ní wá sí náà làṣà àwọn náà ṣe máa fara ní ẹ.
Ló bá tán.
Nítorí pé tó bá gbé nira wọnú gbèsè ayé wa, a máa gbé wọnú tiẹ̀ náà.
A máa gbé wọnú tiẹ̀ náà.
Tí o bá jáwọ́ nù nǹkan tó wà lẹ́yìn, o ti ń ṣe, o ti pẹ́.
O ti ń ṣe, o ti
Wọn ò jà fún kí protection wa Nàìjíríà o, ipò ló ń jà fún o, ẹ̀yin oníwọ̀n Nàìjíríà.
A máa ní ẹ lára. Tó bá wọ̀ ẹ́, ipò mí ni kò gbé sí.
Ó yá nà. Ṣé ń gbọ́?
Tí mò ń sọ yìí, màá máa sọ níwájú anybody.
Hey.
Torí pé ara ní àwa bá a ṣe wà yìí.
Ara ní àwọn ara ò ní gbogbo ìlú.
Ẹni tẹ́ fẹ́ dá padà yóò ti fara ní wá.
Yóò ti fara ní wá.
Nínú nǹkan tá a dẹ̀ ń ṣe, oúnjẹ ẹgbẹ́ lọ́pẹ́ National Union fún wa.
National Union.
Tá a bá ṣiṣẹ́ ẹgbẹ́, ọ̀ fún wa lọ́fíìsì kankan tá a máa lọ.
Tá a bá ṣiṣẹ́ ẹgbẹ́. Lọ́fíìsì kankan tá a máa lọ.
Wọn ò fún wa ní mínísírì kankan tá a máa lọ.
Mínísírì kankan tá a máa Àfi ká lọ ṣe A dẹ̀ ṣiṣẹ́
Àfi ká lọ ṣe union yìí. A dẹ̀ ṣiṣẹ́ fẹ́gbẹ́. Ṣùgbọ́n Musiliu Àyìndé Akínsànyà máa sọ pé òun nìkan lọ gbé gbogbo kíní ilé lọ́wọ́. Àwọn táwa ṣiṣẹ́ ẹgbẹ́, ibo ní ká lọ?
Ṣiṣẹ́ ẹgbẹ́, ibo ní ká Ibo ní ká sùn?
Níbo ní ká sùn sí? Ibo ní ká lọ tò sí?
Ibo ní ká lọ tò sí?
Ṣùgbọ́n Wàsíù Àyìndé, wàláì, bí ó bá yẹ fi ara ní wá láyé máa ní ẹ lára o.
Ló bá tán gbé.
Gbogbo ibi tó bá máa ti ṣeré, kó yá máa lọ ṣe kí ni, kó máa lọ
Gbogbo ibi tó bá máa ti ṣe
Kó sójà.
sójà.
Kó máa lọ gba sójà.
Kó dẹ̀ máa tẹ̀lé ẹ, kó máa lọ kẹjọ máa lọ sùn.
Ẹ tí ì rí nǹkan kan.
Òun ló lè fi safe.
Òun ló lè fi sẹ́ẹ̀fù.
Àárín yóò ní tò.
Lẹ́yìn pé kó jáwọ́ nù nǹkan tó fẹ́ ṣe.
Jáwọ́ nù nǹkan tó fẹ́
Jẹ́ kí Musiliu Àyìndé Akínsànyà kó máa lọ sábùjá tó ní kó lọ.
Sábùjá tó ní kó lọ.
Kó fi Mustapha Adékúnlé sílẹ̀ sẹ́kọ̀ọ́.
Kọ́fí Mustapha Adékúnlé sílẹ̀.
Kó filẹ̀ sẹ́kọ̀ọ́.
Kọ́fílẹ̀ sẹ́kọ̀ọ́.
Jẹ́ kí peace kó wọnú Nàìjíríà. Kí peace bá wọnú Nàìjíríà, wàláì tàláì, Lagos State náà ní peace.
Lagos State náà ní peace.
A dẹ̀ fẹ́ wàhálà fún bàbá wa, torí pé bàbá tó ń wá oúnjẹ fún àwọn ọmọ ẹ̀ ni.
Torí pé bàbá tó ń wá oúnjẹ Fún àwọn ọmọ ẹ̀ ni.
Àwọn ọba ládéládé kan náà ti sọ̀rọ̀ yìí náà.
Dàdé fìlà.
Kan náà ti sọ̀rọ̀ yìí náà.
Kí ló wá dé, ìwọ alágbe alágbe lásán? Wàá ríran wò sẹ́.
Wo wàá ríran wò sẹ́.
Wàá ríran wò.
Àárín yóò ní tò.
Ìwọ try yẹ.
Àárín yóò ní tò.
O sì fún wọn lọ́kàn balẹ̀ ni.
O sì fún wọn lọ́kàn balẹ̀ ni.
O sì fún wọn lọ́kàn balẹ̀ pé wàá ṣe ni.
O sì fún wọn lọ́kàn balẹ̀ pé Wọ́n try ẹ̀ wò.
Wọ́n try yẹ wò. Kájọ wá kájọ máa o ní wà láìtàláì, o ò ní ṣerú ẹ̀ mọ́ láyé ẹ̀.
Kájọ wá
Láyéláyé ẹ̀ ò ní ṣerú ẹ̀ mọ́. Mo jáde wá fún ẹni o, wàá lò ṣe kan náà, o ò ṣe mímọ̀, wàá fi pín ìtàn.
Wàá fi pín ìtàn.
Àwọn ò fọ́ fún yín o.
Àwọn ò fọ́ fún yín o.
A fọ́ fún yín o.
A fọ́ fún yín o.
Anybody tó bá wù, tó bá bí ìyá ẹ̀, kó jáde wá fún mi.
Ìyá ẹ̀ kó jáde wá fún
Wo ikú tá a máa jọ múlẹ̀ nínú eléyìí, bóyá orí tèmi kan ló ti máa bẹ̀rẹ̀.
Tèmi kan ló ti máa bẹ̀rẹ̀.
Bóyá orí mi kankan ló ti máa bẹ̀rẹ̀.
Bóyá orí mi gangan ló ti máa bẹ̀rẹ̀.
Ìyàwó Lẹ́gẹ̀sì kú, kò rí kọ́bọ̀.
Ìyàwó Lẹ́gẹ̀sì kú.
Ìyàwó Mohbad wa kú, kò lọ gbé 3 million fún ìyàwó Mohbad. Ṣé Mohbad bá a ṣe struggle?
Ṣé Mohbad bá a ṣe sọ?
Ṣé wọ́n yìnbọn fún Mohbad ní pàkọ́ ni?
Ó yá. Ó yá.
Àbó mọ̀ pé èmi ni mo lọ gbé Lẹ́gẹ̀sì níjọ́ náà lọ́hùn.
Níjọ́ náà lọ.
Ẹ́ èmi mo gbé Lẹ́gẹ̀sì ìgbà tí máa gbé àwọn mọ̀pọ̀ ti yìnbọn fún lọ́pọlọ, ọlọ́pàá ló pa.
Ẹ ń gbọ́.
Orí struggle yìí dẹ̀, ṣùgbọ́n gbogbo kìíní tá a sọ yìí, ẹ ṣáà máa tra yẹ.
Gbogbo kìíní tá a sọ. Ẹ ṣáà máa tra.
Ẹ má jẹ́ kéko, ẹ má jẹ́ kéko gbiná.
Ẹ má jẹ́ kéko gbiná.
Ẹ má jẹ́ kí Èkó kó gbiná. Ẹ má jẹ́ kí Èkó kó dàbí pé, ah, kí ló dé, kí ló tún wá ṣẹlẹ̀ báyìí? Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀kọ́ tí Lagos Island bá ti gbà, gbogbo Èkó ti gbà á nìyẹn o.
Gbogbo Èkó ti gbà á nìyẹn o.
Tí Lagos Island bá ti gbà á, tá ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, gbogbo Èkó ti gbà á nìyẹn o.
Tí Lagos Island bá ti gbà á.
So tó bá sọ fún wa pé ẹnu gómìnà wa ń rùn, ó sọ fún wa pé ẹnu aṣíwájú bàbá wa Bọ́lá Ahmed ń rùn, tó yẹ pé ìwọ Wàsíù Àyìndé, ìwọ nìkan ló ní sè, àbí ìwọ nìkan ló bí ire ní Èkó yàbí níjẹ̀bú tó ti wá, wàá wá fi hàn wá.
Pé ẹnu gómìnà wa ń rùn. Wàá wá fi hàn wá.
Ìwọ gbé wá, àbí kó lọ sọ.
Ìwọ gbé wá. Àbí kó lọ sọ.
Kájọ wa mọ nǹkan tájọ máa bára àpò bára bá ṣe ní wá sí náà ní ṣe máa lábẹ́ máa ní ẹ́ lára. Gbogbo plẹ̀ tó bá gbà, gbogbo hall tó bá wà lá máa dé.
Ah, ẹ má pe party o.
Àwọn ọmọ ẹ̀kọ́ tó bá yá, á kàn pass lórí àwọn ọmọ ẹ̀.
Ah,
Wàláì, tó bá yá báyìí, ó máa pass lórí àwọn ọmọ tó bí.
Ó ti tán.
Ìwọ àgbàlagbò òṣìṣẹ́ oníjẹkújẹ.
Eh?
Wàsíù Àyìndé oníjẹkújẹ, oníjẹkújẹ, alájẹrọjú.
Cyberbully.
Gbogbo yìí tó gba ọ̀tún ẹ.
Gbogbo yìí tó gba ọ̀tún ẹ.
Wo wàá gbà, wọ́n tíráyẹ̀ wò.
Eh?
Àwọn òní kò má ṣe o, má ṣe.
Má ṣe o, má ṣe.
Èèyàn sọ pé bóyá kiri rè, wọ́n tíráyẹ̀ wò. Wọ́n mọ̀ pé wọn ò lè lọ.
Ẹ má pè
Ọmọ ẹgbẹ́ wọn ò lè lọ.
Wọn ò lè lọ. Olú ọmọ ò lè lọ.
Olú ọmọ ò lè lọ.
Olú ọmọ ò lè gbókùn sórí kó tún lòun fẹ́ fún fèrè.
Eh o.
Kò ní gbé pósírù.
Kò ní gbé
Ẹ tó gbé pósírù, òun kì í fún fèrè.
Pósírù òun kì í fún fèrè.
But èmi kàn mọ̀ dájú ni pé Wàsíù Àyìndé, wọ́n wá ṣe ẹlẹ́yà, wọ́n tíráyẹ̀.
Ẹ gbà mí. Ó ti ṣẹlẹ̀.
Ṣoló lórí burúkú ni ẹ.
Ṣoló lórí burúkú.
Wọ́n Wàsíù Àyìndé wàá ṣẹlẹ́yà.
2024, ẹ máa ṣẹ̀ síkú ni.
Ó máa ṣẹlẹ́yà.
Ó máa ṣe ẹlẹ́yà lágbára Ọlọ́run. Gbogbo ọmọ olórí ọmọ ọba Ìjẹ̀bú tó jẹ́ yẹ, tó fèrú jẹ́ yẹ, láì àsìkò yìí lọ́ máa tún tiẹ̀, lọ́ máa gbà lọ́wọ́ ẹ̀.
Ló bá tán.
Ṣoló lórí burúkú ni ẹ, wàá rí nǹkan tá a máa ṣe fún ẹ.
Hey. Ó ti get started.
Atúlù àgbàlagbà, ọ̀bàyéjẹ́ àgbàlagbà, olè olójú kòkòrò.
Yeah.
Gbogbo nǹkan tó jẹ káàkiri, kò sẹ́ni tó gbà lọ́wọ́ ẹ̀. Èyí táwọn àtúwá jẹ lọ́wọ́ tó tún wá wáyàbò, wàá rí. Ó dìgbà náà nà, ó dàbọ̀, mo tún padà bọ̀.
Ó dàbọ̀, ó tún padà bọ̀.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti padà dé, jẹ́ kí Lady K náà mọ̀, máa bá yín gbé sáfẹ́fẹ́, à lè ṣe kí ni, à lè go viral, bá yín spread aláàrin yóò ní tó èdè yóò ní yẹra yín. Ẹ̀yin ìyá ìbàbá, ẹ káàbọ̀ sórí ìkànnì aláyọ̀, ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ o, èmi ọmọ yín náà tún ni o. A ti ṣe Christmas, ó ti lọ, we are preparing for New Year. Abáwaláyọ̀, happy New Year in advance. Èmi náà ni wọn ò ní fẹ́ lomi ṣe mí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀rí pọ́ lẹ́tìkẹ́ báyìí sìn. Tinubu sọ̀rọ̀, ó ní kí MC gbèjọba sílẹ̀. Wàsíù Àyìndé ní kò sọ̀rọ̀. Ẹ wá mọ tó wá ṣe mí ní kàyéfì nínú fídíò tẹ wò tán yìí.
Máa yẹn sọ̀rọ̀ kan, àwọn ọ̀rọ̀ tó sọ bẹ̀ pọ̀, point point ni máa sọ̀rọ̀ lé lórí. Wọ́n kọ́kọ́ sọ nípa ti wípé Wàsíù Àyìndé fi agídí jẹ Akilẹ̀, olórí ọmọọba Ìjẹ̀bú. Ṣé lóòótọ́ ni? Tó bá jẹ́ bẹ́ẹ̀, àṣírí ti tú. Ẹ gbọ́, àṣírí ti tú bí Wàsíù Àyìndé ṣe fagídí jẹ Akilẹ̀ of Ìjẹ̀bú. Òun ló ti ń já wa sí yẹn. Wọ́n dẹ̀ ní tí ó bá ṣọ́ra, àwọn máa gbé wa débẹ̀ tán. Finally, a máa mọ bó ṣe ń lọ, a máa mọ bó ṣe ń dùn, a máa mọ bó ṣe ń go. I can't wait. Èdè yóò ní yẹra yín, gbogbo yín pátápátá. 2024 yìí, ẹ para yín nípa ìyà ìdá òun ní pa òun. Fún ara yín lẹ́ẹ̀ mọ̀ fúnra yín lóògùn jẹ, fún ara yín lẹ́ máa para yín, fún ara yín lẹ́ máa rán yín níṣẹ́ ẹ iṣẹ́ àrèmábọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ kí ìran Yorùbá ó sinmi ní 2023, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ kọ́mọ aládé kó gbádùn ní 2023, gbogbo ẹ̀yin tẹ́ dìrìn àjò ògo orílẹ̀-èdè Yorùbá nation lọ́wọ́, ẹ̀ ní nísinmi. Ìyẹn point one. Ẹ nísìn, point one, ẹ má gbàgbé o. Ó ti jẹ́ kó yé wá sìn wípé oyè olórí ọmọọba of Ìjẹ̀bú kò tọ́ sí Wàsíù Àyìndé, agídí ló fi jẹ́. Àṣírí yẹn ti tú báyìí. Ẹ ṣèyẹn lé ní. Ẹ̀kejì, alájì tó ń sọ̀rọ̀ bí búkádà dẹ̀ ní bí daddy náà sí ní, I don't know. Wọ́n tún wá sọ̀rọ̀, point mo fẹ́ yọ ọ́ bẹ̀. Wọ́n ní nǹkan tó yẹ káwọn jẹ, ebi ń pa àwọn. Ẹ̀yin oníwọ̀n Nàìjíríà, how market, how market? Ẹ̀yin àání bàbá kan ò bàbá rà tó mọ ìyá ọmọ kò fi wá ṣeré, bàbá rà tó mọ ìyá ọmọ, how market? Ìjẹ́ngbà tí bàbá máa sọ̀rọ̀ sí, táwọn ọmọọṣẹ́ bàbá máa sọ̀rọ̀, ìjẹ́ wọ́n sọ̀rọ̀ nípa yín? Wọ́n ní ebi ń pa àwọn, wọ́n ní ebi ń pa gbogbo ará ìlú. Kẹjẹ́ ká pín kínní kó kárí ìlú. They are all fighting for their own pockets. They are fighting for their own pockets. They are fighting for their own future. Ẹ̀yin tá à ń sọ fún wípé orílẹ̀-èdè Yorùbá ó ti yá ní kíákíá, kí lẹ̀yin ń ṣe? Ẹ̀yin ò rí future tí yín fight fún, àfi kẹ́ máa ṣe gbẹ́kẹ̀rìndé, àfi kẹ́ máa ṣe ṣọ̀kílì ṣọ̀nbọ́lá kò kàn mí, àbí ìyẹn lẹ́yìn ṣe? You are not fighting for your own future. Future yín tó kó lè bright, òun la ṣe ní ká gbé orílẹ̀-èdè Yorùbá nation. Ẹ wáyé yín lóde. Ẹ ṣe yẹn lé point two. Point three, wọ́n tún wá sọ̀rọ̀ nípa Mohbad. Oh, ìmọ́lẹ̀, may you rest in perfect peace. Kọ́lọ́ bá mi tẹ̀ sí afẹ́fẹ́ rere. Ẹ wo, mo ṣe program kan ní some days ago tí mo sọ̀rọ̀ nípa àwọn onímọ̀ọ́kà sọnù. Ẹ lọ wo program yìí, ó wà lórí Facebook, ó wà YouTube, ó wà Twitter, ó wà ní Instagram. Mo sọ̀rọ̀ nípa àwọn tó ń rán àwọn èèyàn lọ sí mọ́kà ìsọnù, mọ́kà kárí ni, àwọn olóore ẹ̀kẹ́ǹdé, olóore kárí ni. Òun lẹ ti gbọ́ yìí o. Ẹgbọ́n kan tó lọ ṣẹlẹ̀ sí Legacy yẹn, èmi ò mọ̀ ń tàn wọn o. Wọ́n ní kú MC ló gbà kú, ìyàwó ẹ̀ wà níbi tó ti ń rùn pa. Ṣùgbọ́n gbà tí Mohbad fòṣọlẹ̀ tó pa yín, tí wọ́n pa Mohbad jẹ, kíákíá lẹ́mc Olú ọmọ olóore kárí ni newspaper gbé, gbogbo social media ló gbé, Twitter gbé. Ṣùgbọ́n gbà tí èèyàn kan kú nítorí títí MC, Twitter ò gbé, newspaper ò gbé wípé tó Sego àbí kí lọ́pọ̀ orúkọ ẹ̀ sí Legacy o, ó ti kú nítorí ti MC. Ẹ bá wa ṣí ètò. Tẹ bá wò mí for the first time, ẹ subscribe sí YouTube mi. Ẹ gbọ́, nígbà tí Legacy kú fún MC, newspaper ò gbé. Ṣùgbọ́n gbà tí MC fẹ́ ṣe bàbá dáadáa, nice man, good man, ẹ bàbá jayéjayé, bàbá tó ń fowó ṣàánú, tó fẹ́ ṣe bàbá tó ń fowó ṣàánú sọnù, bàbá olóore sọnù, bàbá olóore ẹ̀kẹ́ǹdẹ̀, newspaper gbé, ó lọ kó ₦3 million fún ìyàwó Mohbad. Mohbad kú kò pọ́sẹ̀ kan, ló lọ fún ìyàwó Mohbad ní 3 million. Legacy tó jẹ́ pé torí títí ẹ̀ ni wọ́n ṣe fi ìbọn, làwọn ọlọ́pàá ṣe fi ìbọn fọ́ orí ẹ̀. Ṣé bóun lẹ ti ń gbọ́ aláṣírí yóò ní bó àṣírí gbogbo yín màmá tú ni. Ẹ tí ì ṣe nǹkan kan, ẹ ṣe àtì ni. Ẹ gbéra yín tẹ́ẹ̀bà yẹn, kẹ gbéra yín débẹ̀, kẹ fira yín ṣẹ̀sì, kẹ fira yín ṣẹlẹ́yà, káyé mọ orí èèyàn tẹ́jẹ́ pẹ́ níbi ní gbogbo yín ànídìí yín mọ́ láwùjọ. Yorùbá nation la fẹ́. Ẹ fira yín ṣẹ̀sì, ẹ fira yín ṣẹlẹ́yà. Ìyàwó sí ẹ Legacy yẹn sìn pẹ̀lú àwọn ọmọ èyí powó lẹ́mọ̀tọ́ wà. Gbogbo èyí tẹ̀ ń kú fún olóṣèlú, gbogbo èyí tẹ̀ ń kú fún wọn Nàìjíríà, gbogbo èyí tẹ̀ ń kú fún MC, tẹ̀ ń kú fún bàbá, bàbá wa ni, èèyàn wa ni, kíní kan wa ni. Look at your life. Legacy lọ ló ti kó ti lọ yẹn nítorí ti MC wà tọdún tẹ́ MC ti ń jowó Èkó. Ọwá ní kò fi sílẹ̀ mọ́kọ́ tó ṣe MC ẹ̀yìn èèyàn. Wọ́n ní kí MC lọ di federal mu. Èmi náà wò pé federal ló yẹ kó lówó jù. Wàláì, federal ò ní ìlàjì owó Lagos State. Ṣẹ̀rí kọ́ ní kí MC lọ di Ogun State mú, kó lọ di Ọ̀yọ́ State mú, kó lọ di Kwara State mú, wàláì tàláì, kò ní lọ. Lagos State, ilé owó Lagos State, kọ́ pa gbogbo state tó kù pọ̀, kọ́ sọ́dẹ̀ yọ̀kan, kọ́ gbé fMC, kò ní lọ. Lagos State láyé wà. Owó tó ń make ní Lagos State, ó bọ́ gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè. Ẹ rí bó ṣe ń bowó jẹ́ ni, ẹ rí bó ṣe ń gbowó fọlọ́rin ni, ẹ wo bó ṣe ń yàwó fáwọn ọmọ celebrity, ẹ wo bó ṣe ń fowó làdí àwọn celebrity obìnrin yẹn. Owó ló fi ń làdí wọn. Bá ti gbowó fún wọn, á jẹ̀dí wọn. Owó ló ń sọ̀rọ̀, na money dey talk. Lagos State money, Lagos State money tí yà ń jẹ àwọn ìyálọ́jà, àwọn oní pure water, àwọn oní bọ́ọ̀sì, àwọn kọ̀ǹdọ́tọ̀ agbèrò tí yà ń jẹ wọn. Bàbá fowó wọn ṣe fàájì. Wọn wá ní kó fi Lagos State sílẹ̀, kó lọ di federal mọ́. Òkè lọ́ní kó lọ o. MC yarí, ó lòun ò lè lọ, all in the name of money. Aṣíwájú wa pàṣẹ pé mo ní kó fi bẹ̀ sílẹ̀, má bọ̀ sí federal, jẹ́ kí Sego take over. MC bá yarí ni Wàsíù Àyìndé bá sọ wípé àwọn ni fàǹdà ẹ àyàwó kí gbàgbà wọn ni bàbá àwọn lẹ́yìn tó fi kíni tí wọ́n fèrú gbàbùkún, tí wọ́n fèrú jẹ oyè Akilẹ̀ Ìjẹ̀bú. Àbí kọ́ mo sọ bẹ́ẹ̀ o? Bàbá tó ṣe fídíò sí ló sọ bẹ́ẹ̀ o. I know nothing about it. Àṣírí yẹn kọ̀ tún láwa ní ká ṣe kíni, ká bá wọn spread ẹ̀, because wọ́n láwọn fẹ́ kí gbogbo ayé gbọ́. À ń sọ fún yín pẹ̀lú yóò lè dáa. Ẹ̀yin kan proof fàdá ẹ̀ proof pé tiyín bá wo ni. Ẹ wo bíbá yìí, tíyín ti bàjẹ́ tó tẹ̀ bá mọ̀. Ẹ gbà bí mo lè sọ fún yín yẹn. Ọmọ rẹ kankan kò sí nínú pàkó ẹ, ọmọ rẹ ò sí níbẹ̀, kò sọmọ rẹ nínú gbogbo àwọn tẹ̀ ń wò yìí náà. Ẹ wá gbọ́ bí Tinubu ṣe pàṣẹ. Ẹ bá wa ṣí ẹ ṣe gẹ́gẹ́gẹ́ dìde dẹ́, ó ti pọ̀pọ̀ jù ó. Ah, Lady K, a ní mo fẹ́ rẹ́rìn ayọ̀ ní 2024, mo fẹ́ rẹ́rìn ìdùnnú. Gbogbo àwọn ọ̀tá mi, gbogbo àwọn ọ̀tá ọmọ Yorùbá, gbogbo àwọn ọ̀tá Sunday Igboho, gbogbo àwọn ọ̀tá ìṣerere ilẹ̀ Yorùbá, wọ́n gbọ́dọ̀ ṣẹ̀sín, wọ́n gbọ́dọ̀ ṣe ẹlẹ́yà, ayé wọn gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ ta pàpàpàpàpà o. Ó dẹ̀ máa rí bẹ́ẹ̀, àfi tí ò bá sọ́nà lókè. Ẹ mọyì aláìṣẹ̀ tẹ́ fìyà jẹ, ẹ mọyì olóòótọ́ tó ti kú sípò ìkà. Ìlú yóò dẹ̀ ti torí ẹ̀ kó rójú kó ráyè. Àwọn èèyàn ṣe kí ni, wọ́n sunkún ebi lójoojúmọ́. Ẹ wá gbọ́ o, ẹ jẹ́ àtúnṣe gbé yín débẹ̀. Àdọ́dá wọn lélẹ̀ ẹ, àṣírí MC tú o, àṣírí Wàsíù Àyìndé náà ṣe kí ni, ó bá tú síta nígbà tí wọ́n jẹ́ Akílẹ̀ of Ìjẹ̀bú. Ẹjẹ́ sáré tún fi yẹn náà sí tárí gbogbo wọn tó ń ya yeyeyeyeyeye, àmọ́ pé yóò lóye lọ́ọ́ fagídí gbà. Àṣírí ti wá túbà yìí sí yìí. Ẹ wo bí gbogbo àwọn celebrity, gbogbo àwọn olórin, Wàsíù Àyìndé máa wọ ọmọ wọlé, kí ló máa wọ̀ yẹn o? Ẹ bá kọ sí comment section. Ẹ ọwọ́ pẹ̀bí, ah, mo rántí Lady K mà ní Wàsíù Àyìndé máa wọ̀ pẹ̀bí. Àṣepẹ̀bí gan ló wọ̀, torí òpùrọ̀ kì í wọ ìpẹ̀bí láyọ̀ kó dé jáde láyọ̀. Àṣepẹ̀bí camouflage náà tún ni. Gbogbo yín wá lo fake life. Bẹ́ẹ̀ ṣe lówó, bẹ́ẹ̀ ṣe lórúkọ, bẹ́ẹ̀ ṣe ní pòtò, fake life lẹ́ lò. Ìpẹ̀bí rọ́lẹ̀ wọ̀, ẹ wọ̀ pẹ̀bí gidi. Wọ́n lẹ́yìn kọ́ ló yẹ̀yẹ́ tọ́sẹ̀ fagídí jẹ́ ni. Èmi náà wọ́n náà pé báwo lèèyàn ṣe máa jẹ́ máyégún gbogbo ilẹ̀ Yorùbá, máyégún of Nigeria, tó tún wá wò sùsùsùsùsùsù. Ṣé àwọn nìkan lọ́lọ́ dáyé fún ni? Tó tún wá gbé odidi oyè olórí ọmọọba of Ìjẹ̀bú. Ńgbà tó bá wá ṣe pápá bá rí ẹ lọ́ba tó fi Fúlàní ti òwúrọ̀ lẹ́gbẹ̀ẹ́. Àní gbogbo ẹ̀yin Yorùbá tẹ wà lókè yẹn, tí ẹ̀ bá ṣọ́ra yín, Fúlàní ló máa yá mútu yín. Lọ́ba tún ní nígbà tí Wàsíù Àyìndé ti jẹ olórí Akilẹ̀, olórí ọmọọba of Ìjẹ̀bú o, lọ́ba ní òkè ni tó kàn ní àbókí. Lọ́ba fi àbókí ẹ́ àbókí, lọ́ba tún fìyẹn náà jẹ gbọ́ba níyì. Rufai àbí kí ló lòun jẹ́ bùtẹ́ ẹ, ṣé Rufai ló ń jà bí? Ẹ rán mi létí orúkọ wèrè tó ṣẹ̀ṣẹ̀ fi joyè Ìjẹ̀bú ń sìn bẹ́ẹ̀ dẹ̀ rán mi létí, máa wò lórí aago mi. Ẹ bá gbọ́ wọlé, ẹ jẹ́ wò lórí aago mi bẹ́ẹ̀ bá rán mi létí. Èmi ráyè, ó ti get started. Ẹ lọ́ba tún ní kí ló lòun jẹ́? Fọ́tò rẹ̀ dà? Ìwọ́dà ìwọ́dà. Lọ́ba sọ wípé ìyẹn o, ìyẹn, ìyẹn, ìyẹn o, ìyẹn o. Ọlọ́ba lòun ló tún lè jẹ́ olórí Akilẹ̀ of Ìjẹ̀bú. Ọba nìyẹn ló lè jẹ́ olórí Akilẹ̀ of Ìjẹ̀bú land. Lọ́ba tún fi Fúlàní tì lẹ́gbẹ̀ẹ́. Kò wá sí ọmọ Yorùbá kankan tó gboyè gidi nílùú Nàìjíríà. Bẹ́ẹ̀ bá jẹ governor, wọ́n á fi Fúlàní tì yín lẹ́gbẹ̀ẹ́. Bẹ́ẹ̀ bá jẹ president, wọ́n á fi Fúlàní tì yín lẹ́gbẹ̀ẹ́. Bẹ́ẹ̀ bá jẹ councillor, wọ́n á fi Fúlàní tì yín lẹ́gbẹ̀ẹ́. Bẹ́ẹ̀ bá jọba, wọ́n á fi Fúlàní tì yín lẹ́gbẹ̀ẹ́. Ayé yìí ti ta. Wàhálà ti wẹ̀ ọ́ nílẹ̀ káyọ̀ òjìrè. Ẹ̀hẹ́, mo ti rí wèrè rẹ̀.
Òun nìyí, Malami, Malam Rufai jàre, Malam Nasiru Rufai ló bá fìyẹn ṣe kíni, ló bá gbé yẹn fi ṣe gbákejì Gbọ́ba níyì of Ìjẹ̀bú land. Ayé gbogbo yín ni ayé yín òun àwọ̀ ọ̀dọ́ ọ̀sìn. Ẹ gbọ́, ayé gbogbo yín pátápátá, àti governor àti president àti senator àtọba àti ìjòyè yín, ayé yín òun àwa youth nowadays. Ìbànújẹ́ láyé yín jẹ́ fún wa, because ẹ lè dá ṣayé, ẹ lè dá rorí, àfi kí Fúlàní wà lẹ́gbẹ̀ẹ́ yín. Fúlàní ti gba ọpọlọ tí a fún yín, ta fi pè yín ní ọmọlúàbí ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n ti kó ọpọlọ fúrà àti wàrà, wọ́n ti kó sínú ọpọlọ yín. Fúrà àti wàrà ló wà nínú ọpọlọ yín sìn. Now, ẹ wá gbọ́ bí Tinubu ṣe pàṣẹ. Bàbá bàbá ti sọ̀rọ̀. Ẹ jẹ́ àtúnṣáré gbé yín débẹ̀. Mo ń bọ̀.
Má jẹ́ wọn pa ọ́ tiẹ̀ ọ̀ tó ń wó mi òní kó má jẹ́ kéèyàn kankan.
Mo ń bọ̀.
Òní kó má jẹ́
Mo ń bọ̀ wá, mo ń bọ̀ wá. Ó yà náà létí kè gbé wájú.
kéèyàn kankan pa
Mo ń bọ̀ o. Ẹ wá gbọ́ bí bàbá ṣe pàṣẹ.
Ọ̀rọ̀ TMC bá ṣe ń lọ, á jẹ́ kẹ́ ẹ gbọ́ oṣù.
Ah.
Òní kó
Ẹ jẹ́ bá mi share.
TMC.
Ẹ bá mi share, bá mi share.
Á jẹ́ kẹ́ ẹ gbọ́ oṣù
Ẹ bá mi gbọ́ wọlé. Ó yá.
Fídíò ìkókalẹ̀ kó ká o.
Ó yá.
Ẹ má fi ṣètánú o.
Ẹ bá wa share o. Ẹ jẹ́ ó délé kó dóko, ẹ má fi ṣẹ̀tanu. Ẹ mo fẹ́ sáré lọ grab ẹ lọ́dọ̀ èèyàn kan ni. Ọ̀dọ̀ èèyàn kan ni mo ti fẹ́ lọ grab ẹ wá.
Bàbá Bọ́lá Ahmed Tinubu ọlọ́ṣẹ́ CMC.
Ó yá, kí ló sọ?
Ìpè kó step aside, kó fi fún ọ̀gbẹ́ni Alhaji Mustapha Sego kó jẹ́ chairman Lagos State Union Transport Workers. Speaker wà ń bẹ́ẹ̀, Fẹ́mi Gbàjàbíàmílà, Senator Wasiu Abdul Wasiu Sọmi Ẹ̀ṣinlókun wà ń bẹ́ẹ̀. Eléyìí ó ṣe ọ̀rọ̀ sentiment, wọ́n ní kó ṣe ń tẹ̀lé ń tẹ̀lé. Wọ́n wá fi àṣẹ sí kábíyèsí lẹ́nu. Ìkúṣẹ̀ ńlá Elégùṣì, Adémọ́lá Elégùṣì, owó ọkọ Ṣèkínà, ìpè kó sọ fún Musiliu Olú Ọmọ kó jáwọ́ nù rédèrèdè, kó jáwọ́ nù rádaràda.
Ṣé ẹ gbọ́?
Kó fi ọwọ́ Alhaji Mustapha Àdìo Sego kó fà á sókè, kó máa lọ sí Àbújá. Ọba kì í dábàá, ọba ń pàṣẹ ni. Ó di ìjẹta lẹ́nìí, wọ́n wá ní kò gbọdọ̀ gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Nígbà tó ti kúrò bẹ́ẹ̀, tó ti ní kó fa èèyàn sílẹ̀, owó wo ló tún ní káwọn branch chairman kó máa lọ mú àgbègbè àwọn onímọ̀ lọ mú wa going to 700 million? Owó wo ni Musiliu MC Olúọmọ, kí ló fẹ́ kọ́lọ́hún ṣe tí ò tí ì ṣe fún ẹ? Níbi tí Ọlọ́run kẹ́ ní owó tó máa ná, tó yàwó ẹ̀ máa ná, tọ́mọ ẹ̀ máa ná, táwọn ọmọdọ́mọ ẹ̀ máa ná ti wà lọ́wọ́ ẹ̀.
700 million.
Má fi ọwọ́ ara ẹ̀ fa wàhálà sí ẹ lẹ́sẹ̀, Musiliu MC Olúọmọ.
700 million.
Má gbowó lọ́wọ́ branch chairman kankan. Nísìnyí, òun sọ pé ẹnu bàbá Bọ́lá Ahmed Tinubu rùn pé kó ṣe ohun tí wọ́n máa ṣe. Òun sọ pé ẹnu Fẹ́mi Gbàjàbíàmílà rùn, speaker Nàìjíríà. Òun sọ pé orí ọba ẹnu ẹ̀ rùn. Kábíyèsí Kúṣẹ̀lá Elégùṣì, ìhun tí àyà kan bá rí, igba àyà lórí. Ìhun tí Sáyidì Elégùṣì sọ, Kúṣẹ̀lá, gbogbo ọba aládé ló sọ o. Ìhun tí àyà kan bá rí, igba àyà lórí.
Ayé àwọn ọba yìí rèé.
Ìhun tí kábíyèsí kan bá sọ lẹ́kọ̀ọ́, gbogbo kábíyèsí ló sọ, àpapọ̀ kábíyèsí ló sọ. Mo ń fi àsìkò irú ẹ̀ Musiliu MC Olúọmọ tó gbẹ tó bá gbọ́ fídíò mi yìí, ẹ bá mi pèsè ní ọ̀dọ̀ Musiliu MC Olúọmọ. Gbogbo ọmọ ẹgbẹ́ National Union Road Transport Workers, ẹ bá mi ṣí àfídíò mi kó dọ̀dọ̀ wọn. Wọ́n ní Musiliu MC Olúọmọ ní ká má fún kọ́bọ̀, kò sí ohun tó lè ṣe. Wọ́n ní gbogbo ẹ̀yin branch chairman àti ọlọ́kadà ni, àti onímọ̀rúwá ni, àti onímọ́tò ni, wọ́n ní ẹ̀ẹ́dọ̀lọ̀ fún Musiliu MC Olúọmọ ní kọ́bọ̀.
Ṣé ẹ gbọ́?
Gbogbo ẹ̀yin ṣèkó ṣáájò, gbogbo ẹ̀yin ṣèké ṣáájò, mò ń bá àdárúkọ yín ní kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀yin òjẹ́lé orò, òjẹ́lé egúngún, mò ń bá àdárúkọ yín o. Mo fẹ́ lé akátá lọ kí wọ́n bọ̀bọ̀ fẹ́ nìyẹn ni. Alhaji Musiliu MC Olúọmọ, jókòó ara ẹ̀ jẹ́. Tó bá create ẹni wàhálà, wọ́n máa declare wanted. Kò sẹ́ni tó ń bá ìlú jà. O ò lè bá ìlú jà, o ò lè bá ìjọba jà kó rọ́mì o. Wọ́n máa declare wanted. Ọlọ́run ti ṣe ohun tó ń fẹ́ fún ẹ, jókòó ara ẹ̀ jẹ́. This is special announcement. Ọba kábíyèsí Adémọ́lá Elégùṣì, Ìkúṣẹ̀ ńlá, owó ọkọ̀ Ṣèkínà, Babájídé Sanwó-Olú, àwọn Senator Abdulwasiu Sanni Ẹ̀ṣinlókun, Abdul Hakeem Fẹ́mi Gbàjàbíàmílà àti bàbá wa pátápátá, wọn lò gbọdọ̀ gba owó kọ́bọ̀ lọ́wọ́ gbogbo ọmọ onímọ́tò kankan. Owó kí ló fẹ́ gbà? Tó bá jẹ́ pé Alhaji Mustapha Sego lórí kọ́ bó wá ṣe àgbọ̀n yẹn ipò òun ní chairman. Má ní àwọn ọ̀yọ́ lára.
Ẹ bá wa share o.
MC Olúọmọ, má gbà kọ́bọ̀ lọ́mọ ìjọba ní o má gbà kọ́bọ̀. Àṣẹ wá láti.
Sọ́mbàgbà gbogbo ẹ̀yin branch chairman, ẹ má fún Musiliu MC Olúọmọ ní kọ́bọ̀. Àsìkò ọdún lọ́wọ́ yìí, ẹ lọ fún tọ́jú ayé náà, ẹ tọ́jú onílé, ẹ tọ́jú àlejò. Tí Mustapha Àdìo Sego tó bá ṣe handover fún, àmọ́ ohun tó máa ṣe. Gbogbo ẹ̀yin ṣèké ṣáájú òun yìí ń bọ̀ àbá yín, máa dárúkọ yín kọ̀ọ̀kan ni.
Wàhálà ti wà.
Ikú kan ló máa gbẹ̀dá àkọ́bí ọmọ nínú ọlá ọmọ adọ́rẹ̀ ọ̀gbìn Elédùmarè Mustapha Sego káríyàn.
Ọmọ tàbá Sego òun ò ṣẹ́kì, òun ò ṣẹ́kì, òun ò ṣẹ́kì o, òun wá nǹkan tó
Ó ti dìjà.
Ọmọ òjèrè lẹ́yìn ọkọ̀ ẹ̀ jèrè.
Ah, ó tún bẹ́ẹ̀ pè wàhálà dé. Ilé agodo ti dàrú.
Rárá, àṣírí ààbò ààbò òun kan wà mí, ààbò bàbá kan wà mí.
Ẹ̀yin bàbá, ó ti get started. Bó bá ṣe lọ, àmọ́ mo wá fún yóò pọ̀ ńlẹ̀. Ẹ gbọ́ mi, ẹ dákẹ́nu yín. Ẹ̀yin ìyá yìí bàbá, ó pọ̀ ńlẹ̀. Ṣe rí lọ́wọ́ àwa gan máa jókòó sórí matter wọn because àwọn lọ́jọ́yè gbòǹgbò burúkú tí wọ́n dí wa lọ́nà, tí wọ́n jẹ́ ká gba Yorùbá Nation ní 2023. Àwa gan máa jókòó, a máa mú juice lórí matter wa, a máa jókòó, a máa bá wọn spread, a máa bá wọn gbé, ó máa rìn, ó máa go far. Ẹ ní nísinmi, ẹ gbọ́, ẹ ní nísinmi, àárín yóò ní tó. Ṣe bóun ni Gbàjàbíàmílà sọ̀rọ̀ yẹn tí MC ní kó gbẹnu sàn, Tinubu sọ̀rọ̀, MC ní kó gbẹnu sàn. Ọba Elégùṣì, ìwọ́n tiẹ̀, wọ́n á lé ẹ wá sá kàbàkàbà, wọ́n á lé ẹ, àwọn ọmọ MC, wọ́n á lé ẹ, wọ́n á gbé ẹ tìrabàyè. Anyway, ṣàwọn náà láwọn boys, àwa fẹ́ wò wọn, a fẹ́ wo fíìmù. Ẹ gbéra yín síta jàre, kárí fíìmù wò. New Year là ń lọ wò yìí, ká tètè mọ irú orin tá a máa kọ for New Year tá a fẹ́ wọ̀ yìí. Ẹ̀yin ẹni bí èèyàn, ẹ̀yin ìka ènìyàn. Ọba Elégùṣì ò jáde rí kó sọ fún ìlú wípé we need security in our country, but when it comes to ọ̀rọ̀ àwọn onímọ́tò, níbi tí owó ti ń wọlé, you can put your mouth. Same thing Gbajabiamila. Gbajabiamila, you are the speaker. Ẹ lè speak fún gbogbo àwọn poor masses. Bàbá, bàbá, bàbá Gbajabiamila, ah, ẹ lè speak fún àwọn èèyàn pé we need security for our people, but ẹ lè speak sí nǹkan gbèjọba sílẹ̀. Ẹ wo bí kò tiẹ̀ ká yé ẹ fira yín dára tó bá ti wùn yín, ayé òkó yẹn jẹun. Táwa fẹ́ ni wípé Yorùbá Nation, we want to go, we wanna get out of that country. Ẹ má jẹ́ ṣèbò ẹ, ẹ̀yin ìyá yìí bàbá, àbí Yorùbá Nation, no retreat, no surrender, no going back. We are tired of hungry, we are tired of smiling and suffering and smiling. We don't have light in our country, we don't have security. We want peace. All what we call for is peace, joy, happiness. Ebi tó pa wá ti tó gẹ́ ẹ́. God bless my country. God bless Yorùbá Nation. God bless what? God bless Yorùbá Nation. Ẹ̀yin yẹ́n bàbá mi ò ní wáyé tí èmi náà tún ní Lady K Ìfẹ́ Olúwaṣọ. Èyí tẹ́ bá wò mí fúngbà àkọ́kọ́, ẹ subscribe sí YouTube channel mi o, ẹ tan notification bell yẹn, a máa mú wá fún yín bó bá ṣe ń lọ lẹ́sẹẹsẹ. Ẹ máa gbádùn pàrọ̀ yẹn tó tá a bá gbóòótọ́ jáde lórí Facebook, wọ́n flag wa down, wọ́n á máa ṣe kí ni a máa mú jáde. Ṣẹ́yìn lọ́tẹ̀ tẹ́ máa ń gbọ́, ó gbóná yeyeyeyeyeyeye, ó gbóná yeyeyeyeyeye, ó gbóná yeyeye. Àárín wọn gbóná, kò dẹ̀ ní tutù tí Jésù ó fi dé, kò ní tutù tí ìran Yorùbá máa fi bọ́ lóko ẹrú. Bẹ́ẹ̀ ni dáhùn nípa àwọn ẹ̀yin lẹ́ máa para yín. Bó ṣe jẹ́ nìyẹn. Bá mi ṣe kí ni, ẹ bá mi kí wọ́n pé Lady K náà ti bá wọn dá sí ẹ. Kò ní sú wa, kò ní rẹwà, ọdún ayọ̀ la máa ṣe o. Ẹ̀yin bàbá mi ò tí ì rí nǹkan ọdún, ẹnu gbẹ o, ẹ send nǹkan ọdún o. Ẹ aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ má lè gbàgbé gbogbo àwọn product tá à ń tà. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ lọ referral code mi kẹ́ fi ṣẹ́wó láti Canada sí Nàìjíríà, láti Nàìjíríà ẹ láti Amẹ́ríkà sí Nàìjíríà. Ẹ̀yin tẹ́ bá ti install Lemfi app but tí kò ṣiṣẹ́, tó jẹ́ pé ti install ẹ̀ láti bíjọ́ mélòó, ẹ delete ẹ̀, kẹ́ wá install ẹ̀ padà. Ọwọ́ kan lẹ máa rí transfer yín ṣe, ọwọ́ kan ni transfer yẹn máa ṣiṣẹ́. Gbogbo ẹ̀yin tẹ́tí lórí referral code mi, tẹ́ wọ́n try ẹ̀ nísìnyí, bóyá tẹ́ ti sáré install ẹ̀ tipẹ́, tẹ́ ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ send owó ńsìn tí ò ṣiṣẹ́, ẹ̀yin ẹ̀kọ́ delete ẹ̀, ẹ uninstall ẹ̀. Tẹ́ bá ti install ẹ̀, tẹ́ wá install ẹ̀ padà, ọwọ́ kan náà lẹ máa ṣòwò yẹn. Dọ́là tí àì gan as at any báyìí ṣe, today is December 30, 1 Canadian dollar is ₦895. So 1 US dollar, I think, is 1,190 something sha, or 1,002. I don't know for now. Torí pé kí ni, kò stay, ó ń lọ ni. So bó ṣe jẹ́ nìyẹn. Ojú yóò ní ríbi, ojú tèmi náà ní ríbi. Ẹ jọ, ẹ patronize Lady K. Ẹ ṣe gan, ó dàbọ̀.